Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti Peter tí ń wá. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ̀yin tèmi, eléyìí gbẹnu tán o. Olúwalọ́ ti fèsì padà o fún gbogbo àwọn tó ń fi oríṣiríṣi allegation kan Olúwalọ́ pé first wife ó gbẹ̀kú ni o, ó ṣe gbá ni, ó ṣàwo ni. Olúwalọ́ ti fèsì padà pé ṣó possible ṣá? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu Prophet Olúwalọ́.
Jà. Irú àwọn tó mú lọ́rẹ̀ẹ́ tó ń bá rìn yóò ṣe àpẹẹrẹ irú ogun tó jà. Ibi ọtí fẹ́ yàwó, èèyàn lọ́dẹ ẹ̀ burú jù. Ẹ̀rí mi ní tèmi bá mi dé báyìí. Yóò ṣe àpẹẹrẹ irú ogun tó máa jà. So ibi tó ti gbọ́dọ̀ mọ̀ nìyẹn o. Tó bá jẹ́ ológun àgbáyé, lókùnrin lóbìnrin, tó bá rọrí síbi tí ó yẹ kó rọrí wọ̀, wọ́n ara ẹ̀rọ àwọn sọ pé kí ni mo lò, kí ni mo lógo gan fún, kí ni mo lógo fún? Nígbà tí pásọ ara mi bá lè sọ fún wọn, fún àwọn ènìyàn wípé pé òun mọ ìyàwó àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́, pé tí mo fi ṣe nǹkan pọ̀ gbẹ̀kú, iṣẹ́ mọ̀ ó sì ó bímọ, ọ wá gbẹ̀kú. Ṣé ọ̀run ni mo fẹ́ sí ni àbí ayé àbí bòńbòjì ẹ̀? Ẹ̀yin èèyàn náà ẹ̀dẹ̀ kọrí síbì kan, ẹ̀dẹ̀ gbàgbọ́ ẹ̀. Ṣé pásítọ̀ mi tó lè sọrú ìyẹn jáde lẹ́nu, tó dẹ̀ rí, tó dẹ̀ wà pẹ̀lú mi fún bíi 10, 12 years, 10, 12 years? Ṣé ẹ pé tólúwa bá ní ìmọ̀ ẹ̀ tí ì sọ̀rọ̀ tí mi dẹ̀ tí ì sọ̀rọ̀ náà, ṣe hàn pé at the end, nígbà tẹ́ bá rí gbogbo ìmọ̀lẹ̀ tí ṣe hàn pé màá pa padà ti jẹ́ kẹ́ ẹ mọ tán pè láyé. Irú ẹni tó bá bá rìn máa sọ irú ogun tó máa jà láyé. Á fi hàn irú ogun tó jà, yóò fi hàn. Ẹ gbàdúrà, ẹ pe orúkọ Jésù. Mo sọ fún yín o, mo sọ fún àwọn èèyàn ní UK, mo lẹ́ pray àti ní Madrid. Mo ní ẹ gbọ́, tí wọ́n bá sọ pé kó gun ṣẹ́ fún yàn láyé, olùfẹ́, ó pẹ́ tó gun ti jẹ́ fún mi o. Ṣé gbogbo eléyìí tẹ́ ẹ rí ariwo ọjà wọ̀nyí kì í ṣogun? It's just noise. Kì í ṣogun, kì í ṣogun. A ní pásọ̀ kan tí ò ronú, wọ́n sọ fún mi pé kí n wá máa sọ pé káwọn ọmọ Ọlọ́run mọ́ bá ṣègbè. Ọmọ Ọlọ́run tó bá fẹ́ ṣègbè, kó ṣègbè. Ọmọ Ọlọ́run tí ò sí nínú ẹ̀mí, tó bá fẹ́ parun, kó parun. Tó bá jẹ́ pé ọmọ Ọlọ́run tí nǹkan ẹ̀mí yé, tí nǹkan ẹ̀mí yé rẹ̀ yò, èyí tó bá fẹ́ parun, kó parun. Ṣebí kọ́ mọ̀ wá sí ṣọ́ọ̀ṣì mi ni mọ̀ wá. Ta ló fagídí mọ̀ wá sí ṣọ́ọ̀ṣì? Mo yìí ń sọ dèmí bí n bá ti dúró sí lọ́wọ́ rẹ wípé Olúwa ní kó fún mi ní mọ́tò rẹ, kó gun ayé rẹ tó ṣẹ́. Ibi n bá ti tòróró fún ẹ rí, ibi n bá ti ta omi fún ẹ rí, wàá máa bọ̀ níbi ibẹ̀. Àbí bí o ti bá mi pàdé ilé aláwo rí tàbí ilé aláàfáà. Ọ̀rẹ́ mi ní àwọn àfáà o, mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ àfáà o, mo sì láwọn ẹlẹ́sìn àbáláyé o, torí ẹbí ìdí ìlú mi kò sí gbogbo ẹ̀sìn tá kì í sìn nílùú ti tèmi. So tí bá lè ní ìlú, so túmọ̀ sí wípé wọ́n à ń ṣọ̀tá mi. Ṣùgbọ́n akẹni tó bá sọ fún ọ pé Olúwalọ́ àjọ wà nú ẹgbẹ́, àmì ẹgbẹ́ wa lélẹ́yìí, so wàá lè mọ̀ sọ yẹn. So kò sí tó kàn mí pẹ̀lú gbogbo wọn yẹn. Ṣùgbọ́n tó o bá gbàdúrà, wàá padà gbàdúrà, wàá padà gbàdúrà. Ẹ sọ fún Olúwa tá a parí lọ́jọ́ Sunday tẹ tí mo mọ̀ pé ẹ jẹ́ olóye, ẹ mọ̀ wípé nítòótọ́ ìrere leléyìí lóòótọ́. Ẹ̀yin tẹ́ ẹ wo ti Madrid, ṣe pé the same month ni. So gbogbo ẹ̀yin tẹ́ tó wà ní Switzerland ní on the 19 àbí 18, 19, 20, 18, 19, 20, a tún máa wà ní Switzerland, Switzerland, Switzerland. A máa wà ń bẹ̀, a máa wà ń bẹ̀. So tún máa múra sílẹ̀ fún prógámù yẹn. Ó súnmọ́ gbogbo Europe, so ẹ máa múra sílẹ̀ láti pàdé Ọlọ́run ní 18, 9. Canada, wọ́n ti tún débẹ̀ láti Spain. Mo tiẹ̀ dé France, mi dẹ̀ mo at least wọ́n pàpà wọ́n lò bí ọjọ́ kan méjì náà bẹ́ẹ̀, ṣùgbọ́n ọlọ́pàá ò mú mi bẹ́ẹ̀. Mi ìrọ̀ ọlọ́pàá ní France kó mú mi ní France. At least mo kò yá pé mo lọ ọjọ́ 2, ṣùgbọ́n mi ìrìkọ́ ọlọ́pàá kó dá mi dúró. Mo dẹ̀ kọjá lọ́dọ̀ immigration, even wọ́n tẹ̀ tún ṣe, wọ́n tún ṣe sí mi bí ọba gan bẹ̀ ni.
Ṣe sí mi bí ọba ń bẹ̀ ni, torí inú airport tán ni wọ́n ó ti mú mi ń bẹ̀. Ṣe náà tún lọ mọ ẹnìkan tán tún ní guest, special guest wọ́n ń bọ̀ lójú ọ̀nà mi bẹ̀ náà tún dúró láti mú mi kọjá. Bóyá oògùn náà ló tún mú àwọn òyìnbó yẹn ṣá. Ah, ẹ̀rí wà pa mí láyé o. Nípa ìṣe Nàìjíríà gan, ọlọ́pàá tí ó dédé mú ọ Nàìjíríà láìṣẹ̀ pátápátá kan invite ẹ̀, tán bá wá rí wípé wàhálà rẹ̀ wá le jù ẹ̀, kán wá lọ arrest ẹ̀ bọ̀ kọ́ lọ wọn à lè dédé. Ọlọ́pàá náà ó dédé ní nǹkan gidi kan tó ó bá wọn sọ kó tó di pé wọn ó wàá mú ọ ẹ̀ wá á ní tí ó sọ ń bẹ̀. So àṣìṣe ti tún wà ní Canada báyìí. Mo tún Ọlọ́run ó fi ìrìn àjò gbogbo, ó fi rọ̀ mí lọ́rùn. Ta ló máa ṣàmì àdúrà?
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.